Hamsters. Ǹjẹ́ mo kí yín kú dédé àkókò yín bíkíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi o, gbogbo ẹ̀yin CEO sọnù. Ẹ ti padà rí gate man. Ẹ ǹlẹ́ o, ẹ kú rọ́jú for the loser, ẹ kú oríire for the winner. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ fi odindi oṣù 3 lẹ̀ fún mi, ẹ tó jẹ́ pé gbogbo ẹ máa wá kọ́kọ́rọ́ tí ò sọnù kí kọ́kọ́rọ́ búkì tẹ́ ẹ fi ń wá wọn kọ́kọ́rọ́ ìranu tí ò sọnù kí. Ẹ ǹlẹ́, mo kí yín kú rọ́jú. Ẹ gbogbo ẹ̀yin tó sì jẹ́ pé ẹ kọ́kọ́rọ́ la ẹja yín tó, Ọlọ́run sọ yín mẹ́. Tó ti ẹ̀dùn mí fún jù láyé wọn làwọn tó jẹ́ wípé ẹ screen fóònù wọn ṣàgbákò lọ́wọ́ hamsters látàrí tap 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 fóònù títẹ̀ ń tap tap tap. Ẹlòmíì á tap, ẹlòmíì tap títí títí oúnjẹ jóná mórí ná, ẹlòmíì tap títí títí tí ó sùn lọ. Ẹ àdánwò kan bátìrì fóònù ẹlòmíì, ìyà jẹ ẹlòmíì púpọ̀ lẹ́yìn data tó waste lásán ní oríṣiríṣi. Ẹ ṣáà má bínú, ẹ má ìbínú, ẹ bá ń gbà bẹ́ẹ̀. Níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, kì í ṣe pé a fẹ́ fọpọlọ yín ṣeré, ṣùgbọ́n ẹ̀yin èèyàn yìí, ẹ ṣùrù bo hamsters púpọ̀ púpọ̀ débi pé ipa tiwa gan ò fẹ́ ká mọ́. Torí ẹ̀ mo ṣe lóríṣiríṣi ọgbọ́n abracadabra. Ẹ mo ní kí n kọ́kọ́ fi profit per hour ṣẹ̀rùbà yín. Irọ́ ni mo rí pé kò mú. Ẹ̀yin èèyàn yìí, ẹ jágbọ́n wa. Ó tún yá, a tún ní ká tún lo key. Ńgbà tún lo key, a tún lè pé ẹ tún ní ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yìí, ẹ tún gba key, ẹ ń gba key. Ẹ̀rọ la ṣe á sọ pé ọ̀dà ẹ̀yin dàbí ṣe jókà àwa fi pamọ́, àmọ́ ẹ má bínú. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ṣàn kó coin jọ ni, ẹ̀ ń kó jọ, ẹ̀ ń kó jọ, ẹ̀ ń kó jọ ni, ẹ pẹ̀lẹ́. Ẹ aburú ń bẹ́ẹ̀ mi kéèyàn máa kó nǹkan jọ, kéèyàn máa náwó náà, alówó mọ́jà yìí ló pọ̀ nínú yín. Ẹ má bínú. Oríṣiríṣi nǹkan la fi já àwọn èèyàn ń tàn mọ́. Nígbà tá a rí pé ẹ̀yin èèyàn ẹ ti tap kọjá àlà, ẹ̀ àwọn introduce profit per hour. Ńgbà introduce profit per hour, tá a fi profit per hour já àwọn kan ń tàn mọ́. Ẹ̀yin ọmọ yìí, ẹ̀yin èèyàn yìí, ẹ tún jágbọ́n wa. Àwọn ló bí a tún wò pé kí n tún fi key kí n tún fi ṣe ẹ̀ ká tún fi key ká tún fi já àwọn èèyàn míì ń tàn mọ́. Ṣùgbọ́n bó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ló ṣàgbákò key, ṣùgbọ́n ẹ̀yin èèyàn ẹ sì tún jágbọ́n key. Ǹjẹ́ gbogbo ẹ̀yin over 5 million tó fi Telegram lẹ̀, tẹ́ ọ́ ní sọ Telegram lórí fóònù yín, ẹ̀lẹ́kù rọ́jò, ẹ mọ́ ṣinú bí ẹ yóò gbogbo ẹ̀ ó padà dá. Season 2 ń bọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ rí nǹkan jájẹ ní àsìkò season 1 yìí, ẹ padà rí nǹkan jájẹ season 2. Mo fọlọ́n búra, mo fi kábà búra, gbogbo mo fògùn lákàyé búra, ẹ rí nǹkan jájẹ season 2. Ẹ mọ mú mọ́ra, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ data yín ṣòfò lóòótọ́. Ó ṣe mí náà láàánú pé mo fi data yín ṣòfò, àmọ́ ẹ data nìkan kọ́ ló ṣòfò mọ́ ẹ̀yẹ àkókò yín tẹ́ fi ṣòfò náà dùn mí, àmọ́ ẹ bá ń farada. Ẹ season 2 ń bọ̀. Ń bọ̀ bá season 2, gbogbo èèyàn ní ó rí nǹkan jáde, ẹ rẹnu, ẹ rí nǹkan gbẹ́nu sí yàtọ̀ sí poison. Ẹ dákun dábọ̀, ẹ má bínú, ẹ dákun. Ẹ̀yin sí yóò sọnù, ẹ ǹlẹ́ o,